What is your name?
My name is Taji.
How old are you?
Taji.
Olórí ibú ògbé ìbò kankan sọ̀rọ̀ gidi. How old are you?
Ìmọ̀ wo dàjú?
How old are you?
Kí ni yóò sọ?
Ó sọ wípé I am 5 years old. How old are you?
I 5 years.
What is the name of your school?
In the school.
My name is Taju.
My name is Taju.
Okay,
Èmi máa ń jábẹ̀.
I'm 5 years old.
Àbí ìmọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ nígbà tí mo wà lọ mú sí mo wà kọ́.
Sọ pé cheese balls.
Tí balẹ̀ máa ń pè.
Oh yeah, bless me, bless me with that.
How are you? Ṣàlàfíà. Tó ti jẹun.
Owó tí ń ti jẹun ló wà lápò.
Owó ló fẹ́ fi jẹun.
Ẹ kí màá wọ owó mà.
Nífọ̀ọ́ mi.
Dádì mi ti.
Thank you so much. Gbogbo nǹkan tó bá mú fún Tájù kẹ́ ṣe dáadáa. Tájù is a very smart boy because ọ̀pọ̀lọpọ̀ ọmọ ló wà ń tà tí wọ́n ní ìdòbí tó máa tọ́jú wọn. Ọlọ́run rán wa sí Tájù ni. If you allow Tájù go to school, he's going to come out successful. So Tájù, báwo la ṣe sọ̀rọ̀ school báyìí? All of school. All right. He will go. He will go to school. God bless you, son. Ẹ ṣé.
Bagali na posh, oh baby, I don't rush. Mo ṣe ti mainland, mo ṣe.
Tó má dùn, tó má jẹ́ ni.
Kọ́ má dín. Ọ̀rọ̀ ẹ̀ yé mi mọ́. Ṣé yàn máa mú ni ni? Ṣé bọ́ máa dín? Tó bá ti dín, ó máa gbọ́ pẹ̀lú bread. Àbí? Ṣé kò fi bọ́tà sí? Rárá. Tí nǹkan ṣo fẹ́ tì? O ò fẹ́ mílò. Tó bá wí bẹ́ẹ̀. Nǹkan tó bá ti sọ la máa ṣe.
Bọ́dà kẹrin wá dà.
Àǹtí wọ́n ní búrẹ́dì àtẹ̀yìn wọn dà. He says he wants his bread and
Èmi kọ́ sáàmì tó fẹ́ mi náà.
Ẹ tó wọ̀ ní gbé kiri.
Àbúrò mo fẹ́ gbé kinní fẹ́ mi.
Wọ́n máa gbé wá.
Wọ́n gbé lè wá.
He said he did bring this for you. Torí o ti fẹ́ léyìí náà, o ti mú eléyìí.
Tí tìǹú dá tí tìǹú tẹ́lẹ̀ tí tìǹú tẹ́lẹ̀.
Ṣé kí n má dànù ni?
Ẹ má dànù mi.
Ah, ṣé kàǹtí sẹ́lẹ̀ àti ra búrẹ́dì mi fún ẹ? Ah, búrẹ́dì ò sí ibẹ̀, ìdọ̀tí lélẹ̀.
Ṣé wá ń bẹ̀?
Kò sí búrẹ́dì, ṣe bẹ́ẹ̀ ni mo páàkì. Ó yá, já lọ. Ah, búrẹ́dì ò sí bẹ́ẹ̀, let's go. Àwọn ní búrẹ́dì wà bẹ́ẹ̀. Ẹ̀ Tọ́lá ṣọba lọ mú búrẹ́dì mi wà nínú ilé kó lè rí bó máa ṣe. Búrẹ́dì ò sí inú bíbí.
Ṣé wá ń bẹ̀?
Ẹ̀dùn fún bóyá búrẹ́dì wà bẹ́ẹ̀. Kò sí bẹ́ẹ̀, ṣe bó jẹ́ tá a jẹ lálẹ́ àná ni. Ìgbà tí lélẹ́yìí.
Kọ́pù kan sí wa. Nítorí àtúpàdé jẹ́ sádẹ̀ sí.
Ẹ kí ló mú?
Ìyá bá gbé méjèèjì bá.
Ah, méjèèjì ló fẹ́. Ó yá, máa ń gbé méjèèjì. Ah, ah, ok, mo lè.
Kí ló dé tí òkè ọkùnrin wà ìtẹ́lẹ̀ torí kí ni ò jẹ́ kó dọ̀bálẹ̀ kí wọ́n?
Ó ké wàdà.
Ọkùnrin wà Ẹ ṣe tó kú.
Ó ti kí wọn. Àbá ń gbé.
Ó ti tán bẹ́ẹ̀.
Tó ń bẹ̀. Ó kù díẹ̀.
Ó kù díẹ̀.
Ó ní báwo ló ṣe rú báyìí? Ṣé bó eré ni? Ṣọlá ìkẹ́.
Ó ti
Ah, ó ti tó.
Ó fẹ́ gbọ́ nǹkan rẹ̀ kan náà. Ẹ kó gbọ́.
Ó ti tó.
Ọmọ rí lì.
Tí ẹ bá fi mílìkì sí, tí ẹ ò pọ̀, ènìyàn ṣẹ̀sì.
Mọ̀tínà pẹ̀lú mílíkì.
Fíìmù.
Bàbá sísè kan bẹ́ẹ̀ náà, ayọ̀ kọ́kọ́ ṣe lè ná.
Ayinde.
You don't tell me your name, I won't be happy o.
Ó yá, gbé.
What's your name?
Ẹ lọ bá mú mílìkì sí. Ó yá.
Wọ́n ti lọ mú wá yá.
Wọ́n ti lọ mú mílìkì wá kọ́
Ó fẹ́ milk. Ah, Ale. Yeah, o máa like milk.
Ọjọ́ wo ló mú last?
Mo nígbà tí mo ti dáyé ni mo tó mú.
Ìgbà tó dáyé. So kí ló?
Mílìkì wá dà.
Milk ń bọ̀. Ah, ah, àwọn pick me gan sef wọ́n wá dé nísìn. Ṣo fẹ́ mu milk?
Wàhálà tí o bá mú débi, wọ́n rí pé ìní mú. Tí o bá mú débi, wọ́n rí pé ìní mú.
Kò ní mú lọ́dínárì lásán.
Eh, okay.
Ìfi ṣubú ò pa o.
Eh, kí ni jẹ́ bẹ́ẹ̀?
Spoon.
Oh, okay. Ó máa fi ṣíbí rọ.
Sáàlù school.
Spoon, mo ní spoon, yeah. Mo ní spoon.
Ibo ló wà?
Ó wà nílé.
Ó bá wù mí.
Ó mú wá pẹ̀lú wá wá rò pọ̀.
A ní kitchen Ó máa rò pọ̀. So what's your name?
Tájù.
Okay. Yeah, your name is Taju. So, are you ready to go to school?
Ìlọ school.
Ah, má sọ bẹ́ẹ̀ o.
No, school yẹn tó gbọ́ last ni wọ́n rò kán béèrè pé ṣó lọ school.
Wọ́n ní sí wàá lọ sí school.
Okay.
Ìlọ school.
O ti fẹ́ lọ school báyìí.
Ní 10,000 lọ́wọ́.
Ẹ.
Nǹkan ní ná 10,000 yìí ni.
10,000. Ìyẹn kì í ṣe 10,000.
Ẹ olówó ni.
1,000 lélẹ̀.
1,000.
Méjì ni.
Méjì.
Ó ní àwọn uncle kan tó ní wọ́n fẹ́ rán ẹ lọ sí school. Ẹ́
Kí ni mo lè fọwọ́ yìí rà?
Mo máa sọ fún ẹ.
Wọ́n á sọ fún ẹ later.
Mo máa sọ fún ẹ. Mo máa sọ fún ẹ. Say Wo kámẹ́rà kan ní pé thank you, Uncle Don Jazzy.
Ní 29. Thank you.
Say ní thank you, Uncle Don Jazzy.
Thank you, Uncle.
Thank you.
Wọ́n mílìkì bàbá tí wọ́n mú wá.
Sọ pé thank you, Uncle Don Jazzy.
Ah, má kígbe mọ́.
Hey.
O ti dé o. Òun ló pè lórí lórí bú àbí?
I'm the one.
Na you na. I'm looking for you everywhere. I want to go to school. Oya sọ. I want to go to school. Oya sọ. Oya kí fún ẹ lówó.
Síbà ńkọ́?
Ó ti ń bọ̀, ó yá sọ nǹkan tán ní kò sọ.
Oya kí fún ẹ lówó. Kí fún ẹ lówó.
10,000.
Ah, 10,000 ló fẹ́. Ṣé a máa negotiate ẹ?
Owó lẹ́nu ìwọ ló mọ̀ Owó tí wàá pọ̀.
Oya gbélé. Gbélé.
Mo ti ní 10,000.
Okay, good. Okay, good. Oh, ó tiẹ̀ ti ní millions gan-an wọ ọmọ.
Ẹ bá ń fẹ́lẹ̀ ká. Bá ń fẹ́lẹ̀ ká.
Okay.
Wọ́n fi sẹ́nu.
Don't stop.
No, no, má fi ẹsẹ̀ mi.
Ẹ jẹ́ fẹ́lẹ̀ ká pọ̀.
No, don't shout.
Yeah.
It's okay.
Nígbà tó lápò.
Ẹ jẹ́ wá kó ilé síbẹ̀.
Oya. Okay, good. Oya, dá mi lóhùn sí.
Ló bá.
Okay, good. I want to go to school.
I want to go to school.
Hey, man. Tájú tájú.
Yeah, sí bàtà, sí bàtà.
My name is Taju. I want to go to school. Oh yeah.
I want to go to school.
My name is Taju.
My name is Taju.
Okay.
You went down there.
I'm 5 years old.
I'm 5 years old.
Good.
Good.
Okay.
Ọdún yìí bàbá.
Okay. Ó wá sọ pé thank you, Nigeria.
Thank you, Nigeria.
Ó yá sọ. Thank you, Nigeria.
Thank you, Nigeria.
Okay. Mo máa yí ready again. One. Ó máa sọ pé my name is Taju. Ó yá sọ sọ sọ.
My name is Taju.
Okay. Mo máa gbà okay. Mo máa tún yẹ. Ó wá sọ pé I'm 5 years old.
I'm 5 years old.
Okay. Mo máa yí one more time. Yeah. Ó wá sọ pé thank you, Nigeria.
Thank you, thank you, Nigeria.
Wow. Thank you, Nigeria.
Thank you, Nigeria. Ayé pàtàkì.
Ó ní ká pàtẹ́wọ́ rẹ̀ pàtẹ́wọ́ rẹ̀. See content. Thank you, Uncle Don Jazzy.
Thank you, Don Jazzy.
Thank you, Uncle Don Jazzy.
Thank you, Uncle Don Jazzy.
Good. Thank you, Mo Abudu.
Thank you, Mo Abudu.
Thank you, Coco Master.
Thank you, Coco Master.
Thank you.
Thank you.
Ah, èmi gan. Fúnkẹ́ Akíndélé.
Fúnkẹ́ Akíndélé.
Thank you, Fúnkẹ́ Akíndélé.
Thank you, Fúnkẹ́ Akíndélé.
Thank you, everybody.
Thank you, everybody. Ibo ni wọ́n bọ́ ń jọ àti?
Okay, wọ́n máa jù sí i. Thank you, Auntie Fumi.
Thank you, Auntie Fumi.
I love you.
I love you.
Sing, sing.
We must start this thing tonight. Come, let us make my feeling tonight. And if it's all so make a
Hey, ladies and gentlemen, ladies and gentlemen. Hold on, hold on, hold on, hold on. All right, all right. Sing, sing, sing. Hey, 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 hey.
Hello. Why do you like this now? Why do you like to happy today? Today is my big daddy's birthday, Shina Peller. So why do you like to happy today? Shina Peter is making us happy today now. And I'm saying that I cannot even shout out louder. Okay, wait for me, I'm gonna ask him if he's happy today or not.
Use this one. Ask him.
Sir, are you happy today?
Yes, of course. And I love you.
And sir, I know it's your education that made you where you are today, because my dad always tell me that my education is number one, that my music is just my own.
Ọmọ ìgbọ́rọ̀ bọ̀.
Congratulations.
Òye òkè gbèrò. Àbàtà ní bọ̀tà lẹ́kùn kò yé òkè gbèrò.
Ọmọ níyì ní Olúwa, ọmọ níní sí ní èrè, gẹ́gẹ́ bọ́ba ṣe rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ náà ni ọmọdé. I love you, love you.
Someone is not happy. I'm saying that I cannot even shout out louder. Let people from Ogun State hear your voice clearly. Are you ready to cooperate? Are you sure?
Prapra.
My name is Vanessa Jones and I am 7 years old. I am R&B soul singer. God Almighty is my mentor. If not for Him, none of us would be alive today. I give glory to Almighty God for the wisdom and knowledge He gave to me. A short advice for my fellow children. Always make your education number one and your talent follow. That is the best way you can reach your goal. God bless you. A lot of people know me as a singer, but today I am a comedian and a dancer as well. Don't you know this Nigeria we are? We have to be versatile simply because Onakonwoja. Everybody know Olamide Baddo Snare as a rapper. Do you believe Olamide used to sing R&B sometimes? If Olamide stick with the style, he wouldn't have gone far like that. If you hear today, 'cause I'm getting my dough, 'cause I'm getting my dough, oh. Now you're rocking with Omoloko, oh. You remember that song of way back? This one is for ladies. Now you will hear. Mélòó, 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 mélòó la fẹ́ wí? Mélòó, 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 mélòó la fẹ́ sọ? Champion. Ọ̀rọ̀ ń dá bẹ́ẹ̀ sẹ́, make it the number one. Oh, dúpẹ́, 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 oh, Judy, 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 oh, dúpẹ́, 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 oh, Judy, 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 oh, dúpẹ́, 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 oh, Judy, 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 Judy. Everybody jọjọ yọ. Everybody jọjọ yọ. Kí ni màá rí fún ọ? Kí ni màá rí fún ọ? Má kọrin tó dùn, má kọrin tó dùn, má kọrin tó dùn tó dùn fún. Ọ̀rọ̀ ń dájọ́ yọ. Ọ̀rọ̀ ń dájọ́ yọ. Kí ni màá rí fún ọ? Kí ni màá rí fún ọ? Má kọrin tó dùn, má kọrin tó dùn tó dùn fún. Almighty God, ìwọ ni bàbá, ìwọ tún lọ́ba. Oya gẹrẹmọ, gẹrẹmọ, gẹrẹmọ. Oya gẹrẹmọ, gẹrẹmọ, gẹrẹmọ. MC Wayro. Vanessa, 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 Ọ̀ràndà, Ọ̀ràndà, yeah, yeah, yeah. Èmi ni Vanessa, ọmọ tẹ́tẹ́jọ́. Tó ti fẹ́rẹ̀ mi dé, obìnrin bí mi dá. Èmi kan tún rọ̀bì. Orúkọ mi lè tẹ́tí.
Ayọ̀
Everybody, shake to the right, shake to the left, shake to the right, shake to the left, shake to the right, shake to the left.
Ayọ̀ Ògún, please. Ayọ̀ Ògún, please. A round of applause, please, for Vanessa. A round of applause, please, for Vanessa.
A round of applause, please for Vanessa.
A round of applause, please, for Vanessa.
Too díẹ̀, wọ́n fọwọ́ ra lórí.
Ọ̀gá ń gbọ́dọ̀ sáré ronú lọ yìí.
Bàbá ẹ̀dà, ẹjọ́ torí Ọlọ́run o. Yàtọ̀ sáwọn tó wà láì tèbù tá a bá rẹ̀ tó fẹ́ gbọ́mọ ẹ mọ́ra jọ torí Ọlọ́run. Wọ́wọ́ o. Ẹ̀wọ̀n bẹ̀rẹ̀ ni.
I Are you sure if I perform, if I give you a show, will you give me a time very well? I want them to give me a time because I've been on stage last year and they don't give me time. Please, I want you to give me time. Thank you. So why did not even happy today? And I'm saying that I cannot even shout out in louder. Eh, okay, wait for me. Let me go ask somebody if they're happy today or not. Wait though. Yeah. Bros.
What?
Oh, I will not answer you. Shebi I came to greet you.
Bye-bye.
Yeah, you are bye bye.
You know something na this girl throw away phone for water yesterday.
Today.
I am happy today.
Cameraman, are you happy today?
Very happy.
You can see they are happy. So why you not happy? And I'm saying that they cannot even shout in louder. Let people from Ibadan hear your voice clearly. Are you ready to cooperate? Are you ready to cooperate? Are you sure, sure? On the Ìpínlẹ̀ Èkó, ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀, ká jọ gbé lárugẹ. Ẹ jẹ́ ká jọ gbé sókè, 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 sókè. Àti omi àpótí, òun ló lè ṣe kódà. Ẹ jẹ́ ká jọ sowọ́pọ̀. Dáadáa, wọ́n ẹ̀ sì jẹ́. Gbogbo Èkó, ó yá, ó ṣe.
Ladies and gentlemen,
Hey, no vex, how old are you?
Ah, no wonder, no wonder, no wonder she's perfect. Seven is number of perfection.
The way this pikin dey there, you know say papa na principal.
Abeg, abeg, abeg. Wait o, no be so I go.
Forget to join me on Instagram, Vanessa Jones_official, my Facebook, Vanessa Jones, and my WhatsApp number 080 67 6094. Vanessa Jones lọ́jọ́ gbogbo. Oh yeah, shake your body. Oh yeah, warm me your body. Oh yeah, shake your body. Yeah. Thank you.
Nothing dey there, nothing dey there. Eh? Una see me see trouble.
As you take this one, a full carton of Indomie. Courtesy Indomie, wetin you go tell Indomie?
Thank you.
Thank you to Indomie. Please move a clap for them. What? I don't even know whether na the carton go fall this girl o.
You see, many boy, wake up. Many boy, turn up. Love enemy, ó dàbí pé ẹ̀kọ́ ṣù. Ọba wa gbádá, ọtí kò sí bàbá ṣù. But many boy see, you no be old school. Ẹ̀ka tó bá lè rí tẹ́gbẹ̀ẹ́ tó gbọ́dọ̀ lọ sùn. You know, many boy, you know, làgbà. Ọmọ, ọmọ aṣọ yìí ló máa dàgbà o. But sí ìwọ láyé yé máa rà sá. Ọmọ yẹn ní fẹ́ẹ̀sì, ó tún wà fẹ́ sá.
Ṣèyí ó padà kẹ́ẹ̀tẹ́ o, ọmọ ìlànà wa ó padà kẹ́ẹ̀tẹ́.
Èmi náà bẹ̀rẹ̀ rap o. Èmi náà rap.
Fùfú gbogbo yẹ.
Èmi náà rap. Àǹtí mi, ilé wọn gẹ̀ẹ́tì mi. Ṣèyí máa tó tí rí báyìí, ó dẹ̀ ti sanra o. Ọdúnladé ó ga o, ìwọ náà dẹ̀ ga gan o. Yé ọlọ́, èmi náà fẹ́ rap. Àǹtí mi jẹ́ lẹ́pà. Ẹ̀ ní rap, ẹ̀ ní rap àǹtí mi. Mo fẹ́ rap ẹ̀pà.
Ẹ ní rapping gift.
Tó fi mọ̀ bàbá mi, Ambode bàbá mi. Gbogbo Èkó tún ní Ambode bàbá mi. Ambode ọ̀gá wà ń bí ikú bàbá ẹ̀rú kú. Tó bá máa kéwù mi ọ̀gá wà ń bí ikú bàbá ẹ̀rú kú. Tó bá ti máa ń bọ́dé tú àlẹ́ ọmọ àti mọ̀ọ́yán. Ó ti rè kọ́kàn tí wọ́n ń káwọ́ gan fún un. Ẹ̀sà mi àdúrà ilé pé òye ò ní pa ọ́n. Sọ́sí ló ti dé ọba lóyún lóhùn tí gbogbo èèyàn ti mọ̀ bí ẹni mowó. Àjàní tún ti dé ọba lóyún lóhùn tí gbogbo èèyàn ti mọ̀ bí ẹni mowó. Kò wá sẹ́ni sọ̀rọ̀ èmi, èmi náà ni. Orin tèmi bá kọ̀, èdè tèmi bá pè ó. Ẹ bá ń tọ́jú Ambode bàbá kẹ́pẹ́. Ẹkún kábọ̀dé gbogbo Èkó nù, gbogbo Èkó nù. Ló jẹ́ pé tá a bá sọ gómìnà wa lè kó sẹ́, tàbí ó kó yan Ambode kéré gan. Tó bá sọ gómìnà wa lè kó sẹ́ náà, tàbí ó kó yan Ambode kéré o. Dáná ẹkún kábọ̀dé kòkó bí ọ̀tá, eyín wọn ò rà. Ẹgbàgbé bó ṣe ṣẹlẹ̀ sábẹ́ tí bàbá ń bọ̀ ọmọ Akínwùmí náà ń sọ pọ̀pọ̀pọ̀. Bẹ̀yàn lásẹ̀ bá pọ̀dé gbàgbé kú múlẹ̀ níbi gbogbo mọ̀. Ojú nínú alẹ́sẹ̀ bàbá wa kọ́lọ́njẹ́ pẹ́. Ojú nínú alẹ́sẹ̀ bàbá wa kọ́lọ́njẹ́ pẹ́. Mo tún ti gbede nínú ká tún gbede, mo tún ti gbede. Kò wá sẹ́ni tó bèbè, èmi náà ni. Àìtọ́sí túbọ̀ ọmọ mẹ́ta tún ni. Òjíṣẹ́ ni mi láti inú ìyá mi. Àyà mẹ́sẹ̀jẹ̀ àbí àṣà eléyìí bọ́. Èmi ni Jésù nínú olórin ní sẹ́yìn. Mo ní Máríà gangan níyà mi. Mo mú lápọ̀dé gangan bàbá mi. Bẹ́ẹ̀ni bá pàdé gbòǹgì òkú dídé. Báwọn bá sọ̀rọ̀ wọn ṣe Èkó máa ní. Ẹ̀tọ́ ọmọnìyàn táyé bí orí pàǹjà fún. Nàbí bá pàdé lọ́ba jìjàgbara. Ẹkún kábọ̀dé Akínwùmí, Akínwùmí. Ló jẹ́ pé tá a bá sọ gómìnà wa lè kó sẹ́, tàbí kó yan Ambode kéré gan.
Falz the bad guy.
Yọlá Badmus.
Bukky Wright.
Lamide.
Eva.
Jimmy Jack. CDQ.
Gbẹ̀ngà Adéyínká.
Táyọ̀ Ṣọ̀bọ́lá.
Young Six.
Ìyábọ̀ Òjó.
Kiss Daniel.
Fírànkẹ́ Òjó Anthony.
Ẹ máa wo Kílárí Gbọ́. Kílárí Gbọ́. Kílárí Gbọ́. Kílárí Gbọ́.
Mo wà ń bí.
Kílárí Gbọ́.
Kílárí Gbọ́.
Kílárí Gbọ́. Kílárí Gbọ́. Kílárí Gbọ́. Kílárí Gbọ́.
Kílárí Gbọ́.
Kílárí Gbọ́.
Ẹ máa wọ, ẹ máa fọn.
Kílárí Gbọ́. Mo kí yín o. Òun lẹ ti ń gbọ́ ẹ.
Ẹ dúró ń bẹ̀ kẹ́ wò. Kílárí Gbọ́.
Kílárí Gbọ́.
Ètò gidi ni o.
Kílárí Gbọ́.
Kílárí Gbọ́. Kílárí Gbọ́. Kílárí Gbọ́. Kílárí Gbọ́. Kílárí Gbọ́.
Ti gbọ́ nǹkan tá a rí gbọ́.
Kílárí Gbọ́. Kílárí Gbọ́.
Kílárí.
Ètò tó dùn ní ò la rí gbọ́.
Má yí kó mẹ́.
Kí la rí gbọ́?
Bílẹ̀. Kẹ́wọ̀n rí gbọ́.
Ẹ mọ bó ṣe ń lọ náà.
Kí lẹ rí gbọ́?
Máa wo program yẹn.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
Kí la rí gbọ́.
La rí gbọ́. Ẹ máa wò ó.
Ṣé ti gbọ́? Tẹ́ ẹ bá fọwọ́ kan tẹlifíṣàn yẹn, má gbé kúrò.
Kí lẹ gbọ́?
Èdè tó bá àná máa gbọ́dọ̀ máa sọ.
La rí gbọ́.
Kí la rí gbọ́.
Bá mi ò dán mọ́rán bọ̀, ẹ manage.
Kí la rí gbọ́ náà ni.
Kí la rí gbọ́.
Tóní kí la rí gbọ́. Kí la rí gbọ́.
Ẹ ṣé gan-an.